Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa ò. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kó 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 ni mò ń jẹ́. Mo kíwa kíwa, mo kíwa sídìí ìyá, bẹ́ẹ̀ ni mo kí gbogbo wa sídìí bàbá, mo kì yín o. MC Olúọmọ of lelelelele of lele of Lagos. Olúlu Olú Olúlu brọ́sẹ̀ brọ́dà tíya. Ah, àwa sisters ẹ miss ẹ ń gbòòrò ayé. Kí ló dé tó wá lọ bí quiet lọ́ngà bẹ́ẹ̀ yẹn? Ó ti ń pọ̀ ju, quietness ẹ̀ yìí ó ga ni o. Àwọn sisters, àwọn tiẹ̀ lórí social media, wọ́n ní ẹ jọ̀ọ́ o, ẹ bá wa wá MC, kí ló ṣẹlẹ̀? Àgbúrò MC. Ṣàdédé la kò dẹ̀ wá lóríṣiríṣi iná dẹ̀ wá pé Dára left, right, center pé nǹkan tó ṣẹlẹ̀. Mo ní ẹ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ àpariwo fáyé o. Àtúnṣe lèmi wà fún Yèyé Dára Kowé. Ilẹ̀ bàbá mi, I love ilẹ̀ bàbá mi, ó ti pọ̀ jù. Mo love àwọn ìran mi. Àtúnṣe ni Dára wà fún, mi ò against anybody. MC, tó bá rántí, ẹ̀yin tẹ́ bá constant láti máa wo fídíò mi ní ìgbà tí mo máa ń sọ̀rọ̀ ẹ, tí ẹ̀mí máa ń gbé ọ̀rọ̀ ẹ wá, kì í ṣe wípé bóyá mi ò ní àwọn èèyàn tó wà ní sàkání mi tí you know, but bí Ọlọ́run ṣe rán mi nìyẹn, mi kò yọ̀ǹda mi àti mo pariwo títí títí tí kò be calming down. O expect pé gbà yẹn ẹni ayé ń yẹ kó ṣe jẹ́jẹ́, ẹni ìgbà bá ń dùn fún kó má gbàgbé ọ̀la o, torí pé ilé ayé yìí kò lọ títí, ọ̀run nìkan làrè má bọ̀. Ọlọ́run jẹ́ ká pẹ́pẹ́pẹ́pẹ́ láyé, ká má pẹ́pẹ́ òṣì, ikú ò ní pẹ́ nìkan kan wa. Mo sọ débi wípé tí message yẹn wá wípé kó rọra ṣe tẹ́lẹ̀ jẹ́jẹ́, fi ọpọlọ ṣe, má jẹ́ kí gbogbo bọ́n ṣe gbogbo bọ́n yẹn sàn bí sàn bí olórí ń bí Yorùwùdù ń bí díìsì ń bí dàtí ń bí samosangudu ni wọ́n. Àwọn tí wọ́n sà lánàá dà bọ́ ó gbọ́, ó jẹ́ kí sísà ẹ̀sà yẹn kó wọnú ẹ̀. Ṣé ó ti wá rí ibi tán bẹ́ẹ̀ dé? Ṣé how market báyìí, ìwọ nìkan ló kù o. Sórí bí gbogbo ẹ̀ ṣe ń lọ sìn, ṣó o enjoy ẹ̀? Ṣé calming down tó yẹ kó ti gbọ́ngbà ẹ̀, ṣé ò wá bí calming down nísìn? Anyway, àti miss ẹ̀ gan o. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ MC, ẹ rántí ẹ̀ náà àdúrà. Kò síkì o, kò dẹ̀ ní ṣàìsàn, àní ṣàìsàn, àní rógun kú, àní rógun, àní dààmú. Ṣùgbọ́n condition MC critical gan ni o. Gbogbo ẹ̀ jálura wọn ni o. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá látòkè wá, bàbá T-boy ìṣe T-boy, yéé, bàbá bàbá kájú sókè tán fún MC ni o, ní ìrírú ẹ̀rí. T-boy gbójú pa ni wọ́n fúnjú pa, kò tí ẹ̀ wá ń sọ̀rọ̀ T-boy nìkan, gbogbo T-boy family báyìí, oníkálukú gan kàn tí àwọn tí ẹ fẹ́ gbọ́ ẹ̀ ń lásán. Kí ló dé, MC? Báwo ló ṣe rìn tọ́wọ́ tó yẹn? Má máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. Anyway, èmi ò ní pé kó má dìde o, kó má gbé àwọn beggars yẹn jáde, ṣùgbọ́n mo kàn fẹ́ fi dá ẹ lójú ni, àwọn beggars yẹn bá ṣe ń jáde lèmi máa máa deep yẹn, a máa dí á deep gan. Information ti kúnlẹ̀ jù tí ẹ mọ bí títí máa bẹ̀rẹ̀, but ẹ rántí ẹ̀ nínú àdúrà. Ṣùgbọ́n èyí tí mo wá sọ fún ẹ sìn, ṣé o mọ̀ wípé Lagos State Park and Management tí Governor Jídé Sanwó-Olú create fún ẹ ní ìgbà tí ìjà ṣẹlẹ̀ nínú NURTW, tí wọ́n fi scrap ìyẹn kúrò ní Lagos State, MC, ó rìn bí ó ṣe yẹ kó ṣe rìn. Ṣó mọ̀ pé kíní yẹn wọ́n ti fẹ́ eradicate ẹ̀ sí, wọ́n ti fẹ́ delete ẹ̀ Lagos State láìpẹ́. It's one of those things, no long thing. Anyway, MC, wọ́n ní ìwọ ló wà brain behind bí àwọn DSS ṣe lọ kó àwọn Bàrúwá ní Àbújá nígbà tí wọ́n ṣe election wọn, during their election. Lóòótọ́ wọ́n ti release Bàrúwá, wọ́n dẹ̀ ti ṣe everything, kódà wọn náà ti ṣe inauguration wọn gan pàápàá. As a matter of fact, information tó ń tẹ̀mí létí ni wípé wọ́n ti ṣe everything, wọ́n padà ń gbé NURTW bọ̀ ní Lagos State. So therefore, Lagos State Park and Management, èèyàn tó dẹ̀ máa jẹ́ kíkọ̀ bẹ́ fún ẹ díẹ̀, èèyàn tó dẹ̀ máa jẹ́ chairman yẹn, ó ti wà ká pé ọ̀fẹ́ Tí ó bá jẹ́ pé ìwọ tó ò gbọ́ ọ̀ràn, ìwọ ṣó mọ̀ pé ìwọ ló yẹ kó jẹ́ MC? Ìwọ náà ló gbé tó wà connected to the DSS, tó fún wọn lówó, tó pe DSS fún wọn, tó lọ arrest wọn bẹ̀, and so many other things. Sórí ìbàjẹ́ nílé ayé, ìwọ̀nba lèèyàn máa ń ṣèbàjẹ́ mọ́. Mo pè èdè kan fún ẹ bí i last year or last 2 years, nígbà tí message kept coming to me. Kì í ṣe látọ̀dọ̀ àwọn èèyàn tí ọmọ Ọlọ́run bó ṣe fi sí mi lọ́kàn tí mo tó ní kí n sọ kó lè gbọ́ mi ìmọ̀ bó ṣe ń pẹ̀tì èèyàn, má bínú. Mo sọ títí, mo tún pariwo pé ẹni tó bá gbọ́ kó lọ sọ fún ẹ. Mo dẹ̀ mọ́ ipò gbọ́ wípé kó be calm down, kó wà very very careful, torí pé lára àwọn òpó tó fẹ̀yìntì, ìkan ti yẹ̀ ń bẹ́ẹ̀ o. Ò ní oore ọ̀fẹ́ yẹn mọ́. Ó fi ara balẹ̀ fọgbọ́n ṣe. Tó bá kọ wájú sí ẹ̀kọ́ ta, tó bá kẹ̀yìn sí ẹ̀kọ́ ta, tó bá kù wọ nìkan kò tẹ́rọ ara ẹ̀ pa bọ̀. Ó rò wípé gbogbo bó ṣe ń lọ tìtìtì ńgbà yẹn, bó ṣe máa máa lọ for life nìyẹn. Wọ́n jẹ́ kó gbọ́, ìwọ náà sì gbà. Here you are, ìwọ nìkan ló ń dá ṣe ń sìn gbogbo àwọn sísà sísà ẹ̀sà yẹn, torí pé everywhere ó ti be calming down. Ibẹ̀ yẹn ní kọ́kọ́ ni mò ń lọ sí àwọn family Onígbèsà family láti ìlú Ìsọ̀lọ̀, tí wọ́n ní àwọn ni wọ́n ní Òṣòdì. Àwọn baba ńlá baba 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 wọn, kí ni orúkọ tí ẹ fún mi ní ìṣẹ́jú kan? Àgàdàgúdù, yes, Àgàdàgúdù. Ìbá ẹ MC Àgàdàgúdù, ṣó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn? Àwọn tí kọ́dírì gbogbo ẹ̀, ṣó ti rí pé tí a ti máa sound, a ti máa pọ̀ létí ẹ bẹ́ẹ̀ yẹn? Àwọn ni wọ́n wá dìde ń sìn. Wọ́n ní gbogbo gbádéwọ̀lú yẹn o, gbogbo kò sábà lóṣòdì o, olú ọmọ ló wà níbẹ̀. Wọ́n ní kó má sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní ọba ò tọ́ sí ẹ, àwọn ò gbà kó o jọba ní Òṣòdì, ò lè jọba yẹn. Even to the extent àwọn tí wọ́n ní okòwò fún ní Lagos State ńbẹ̀, àwọn guys kan wà tán ló fún lówó, kó lè understand pé wọ́n ready tán pátápátá láti bá ẹ tá tán. Ẹjọ́ máa tá tán délẹ̀ o. Ẹ filẹ̀ gbà bẹ́ẹ̀, filẹ̀ gbà bẹ́ẹ̀, jẹ́njẹ́ ẹ̀sìn. Lára àwọn tí ó fún tó gbéṣẹ́ yìí fún, tí wọ́n bá ẹ tẹ bọ́tì yẹn pa lẹ́yìn tó ń tẹ̀ tẹ̀ tẹ̀, wọ́n kàn ń gbowó ẹ̀ ní. Àwọn bíi Mọ̀zúrù Agbábíàká, wọ́n ló fi ṣe ìkan lára àwọn zonal chairman ẹ ní park and management committee ẹ̀ ń bẹ̀, so ó wà lára wọn. Yàyà Arówóyè, ó wà lára wọn. Ó sì tún kù, Ṣakiru Aṣíwájú Ọba Ìsọlọ̀. Wọ́n láwọn tó gbéṣẹ́ fún kán máa tẹ bọ́tì, tó ń lọ káàkiri káàkiri, tán bẹ̀rẹ̀ sí ní parọ́ fáwọn èèyàn nìyẹn wípé kóòtù wípé tí bàbá Tinubu tán bá fi sún ẹ̀wọ̀n yìí, tán bá ti ṣe swearing yìí tán báyìí, wípé ìmídélé náà máa gbé adé fún ẹ, tán máa gbé ẹ, tán máa gbọ́ ọba síbẹ̀, tán gbádé lé ẹ lórí. Wọ́n ní information tó ní pé kí àwọn yẹn kan máa fún àwọn èèyàn káàkiri nìyẹn, àtàwọn family Onígbèsà. MC, wọ́n ti ṣe ti bàbá T-boy Tinubu o. How market àti ìgbúrò kankan. As a matter of fact báyìí, MC àti Tinubu are not in a good time. Ó wá lè dọ̀la o bọ́ títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Kò ń ṣe wípé bàbá Tinubu dédé yọ ẹ ṣọ́ọ̀kì o. MC ló fa ìbínú tí Tinubu ń bínú sí. MC ló fà á. MC ló fà á. Ìdí tó dẹ̀ fi fà á, ó yí ẹ̀ náà. MC, owó yẹn náà pọ̀, owó yẹn pọ̀, ó pọ̀. Ìwọ nìkan, ó burú, ó dájú o. Anyway, kò sí wàhálà. Kó ọ̀rọ̀ tí mò ń sọ kí ó bàa lè yé ẹ, MC àti gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí sáré gbé yín débẹ̀ kẹ́ gbóhùn gangan.
Ẹ kúlé, mo kẹ́yìn náà. Orúkọ tèmi ni Olóyè Kàbírù Lámínà Èèyàn tán. Èmi ni olórí ẹbí Olùṣe Onígbẹ̀sà, Akínọ̀wò branch lóṣòdì.
Nílùú Òṣòdì?
Nílùú Òṣòdì.
Adébíyí táwa wà yìí, agboolé Òṣòdì láwa yìí.
Agboolé tá a wà.
Olùṣí Onígbẹ̀sà ní agboolé Akínọ̀wọ̀ la wà yìí. Agboolé Akínọ̀wọ̀ la wà yìí nínú ìlú Òṣòdì.
Nílùú Òṣòdì.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, nílùú Òṣòdì yìí, jẹ́ tẹ́lẹ̀ sọ díẹ̀ fún wa ìtàn ìlú Òṣòdì yìí ní ráńpẹ́.
Ìtàn Òṣòdì kò ń ṣe ohun tó bò. Àwórì ló ní ìlú yìí. Ó dẹ̀ hàn látara àwọn tí àjọ múlù tira wa. Ìsọlọ̀ ni o, Mùṣín ni o, Onígbòǹgbò ni o, Èwù ni o, Ìkẹjà ni o, Èjìgbò ni o, gbogbo àwọn tájọ padà nìyẹn. So Àwórì ni gbogbo wa, ilẹ̀ Àwórì ni ìlú yìí. Olúṣí Onígbẹ̀sà ló tẹ̀lé ìlú.
Olúṣí Onígbẹ̀sà.
Bẹ́ẹ̀ ni, òun ló tẹ̀lé ìlú. Ó dẹ̀ níyàwó méjì. Ìyàwó méjì tó ní, Ọládéọlá, ọmọ Ọsọ́lọ̀ Ládéọlá tó fẹ́, ó dẹ̀ fẹ́ Ayáwo. Ayáwo òun ni ìyá ńlá ìyá tàwa ló bí Akínọ̀wọ̀ fún Olúṣí Onígbẹ̀sà. Ayáwo tó bí Akínọ̀wọ̀ yìí, Akínọ̀wọ̀ ló wá bímọ, ọmọ ìyọ̀kan tó ń bí nìyẹn ló wá bímọ, láti jẹ́ pé lẹ́ka Akínọ̀wọ̀ níbí, ẹ̀ka mẹ́ta ni wá. A ní ẹ̀ka èyí fún mi, a ní Olùjàgùdà, òun là ń pè ní èèyàn tán lẹ́nìí, a dẹ̀ ní ẹ̀ka Ògúnlámì. Bá a ṣe jẹ́ nìyẹn ní ẹ̀ka tiwa ń bí. Àmẹ́ka kejì tó jẹ́ Tadéọlá, òun ló bí Ògúndámìjà, ó bí Agẹdẹgúdù. Ọmọ tóun náà bí pọ̀, àmọ́ nínú àwọn ọmọ yẹn, orúkọ Agẹdẹgúdù yẹn ló gbalẹ̀ jù nínú wọn, torí pé òun ló mójútó lé ló délédé ẹ̀ka wọn. So lẹ́yìn ló jẹ́ pẹ̀ka méjì la ní nínú ẹbí Olúṣí Onígbẹ̀sà. Ìyẹn ẹ̀ka àkọ́kọ́ tó jẹ̀gbọ́n, òun ẹ̀ka Agẹdẹgúdù. Ẹ̀ka kejì ní Akínọ̀wọ̀ tèmi jẹ́ olórí ẹbí.
Tó bàbá wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Bàbá, ẹjọ́, kí lórúkọ tí yóò tọ́ra kí ní bàbá tó dé fìlà? Bàbá, ẹ káàbọ̀.
Bí wọ́n ṣe ṣe àlàyé yẹn, ṣe ti gbọ́, ẹbí méjì ni wọ́n ń jà tí wọ́n ní access sí Òṣòdì láti jọba gẹ́gẹ́ bí ọmọ àwọn tó ní ọba, àwọn gangan ní founder Òṣòdì. Àwọn ẹbí méjèèjì, wọ́n ní MC kò sí kankan tó belong sí ńbẹ̀ at all at all. Now, Monsuru Agbábíàkáyè àti àwọn olóyè kan ní Ìsọlọ̀, like Shakiru aṣíwájú ọba Ìsọlọ̀, alàgbà, ìyẹn ní àbúrò Shakiru aṣíwájú ọba Ìsọlọ̀ yẹn, àtàwọn kọ̀ọ̀kan tán ló fún lówó, tó máa ń fún lówó. Kódà gan wọ́n ní ní ìgbà iléyá, ó ra àgbò méjì méjì fún wọn, ó dẹ̀ tún fi 250 ṣọ́ọ̀kì gbogbo wọn láti lè máa sọ kínní yẹn. Wọ́n ní ọ̀rọ̀ táwọn people yìí ń sọ káàkiri ni wípé bàbá Tinubu ti approve kí o jọba. Now, àwọn ẹbí méjèèjì wá parapọ̀, wọ́n ní kí wọ́n sọ ká pariwo fáyé wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o, Tinubu ò approve ọba jíjẹ fún MC o. Àwọn ẹbí méjèèjì, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò wà ní court. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni wípé o ò sí in the picture wípé o máa wá jẹ ọba ní Òṣòdì. Wọ́n ní kò lè work, kò lè work, kò lè work. Nǹkan tí wọ́n ṣe lálàyé ń bí nìyẹn. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Bí ètò wa Ìṣẹ̀ṣe Làgbà, bàbá wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Bàbá, ẹjọ́, kí lórúkọ tí yóò tọ́ra kí ní bàbá tó dé fìlà? Bàbá, ẹ káàbọ̀.
Ẹ ṣé bàbá mi, orúkọ mi ni Fàtáyì Hùsẹ́nì Olùṣí Olùgbẹ̀sà.
Òsèǹ Olùṣí Olùgbẹ̀sà Akínọ̀wọ̀. Bàbá wa tó wà lẹ́yìn wa náà fún bàbá, ẹ̀jọ̀, kí lórúkọ yín sà?
Orúkọ tèmi ni Chief Wàsíù Àyìndé Wàsíù Èyífúnmi, alákòóso ẹbí Akínọ̀wọ̀ nínú ẹ̀ka Olùṣí Olùgbẹ̀sà.
Tó akéyí bàbá wa, gẹ́gẹ́ bí a ṣe ń bọ̀rọ̀ wa bọ̀, bàbá, àti rí gbogbo ìlú tí ń gbọ́ bá, kí ló fa ìní ọba nílùú Òṣòdì mọ́, bàbá?
Ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àyè àwọn àgbàlagbà, àwọn tó bá tàsìkò àti iṣu, wọ́n ní fùrọ̀ àlà. Ṣe Rí ọ̀tẹ̀, nǹkan burúkú ni. Mo fẹ́ lè lọ́tẹ̀ ló fà á tó fi jẹ́ pé láàárín gbogbo ìlú tí àjọ pààlà ẹ, Òṣòdì nìkan ló kù tí ò tí ì lọ́ba. Àmọ́ síbẹ̀, ètò ọba ó ti wà lẹ̀, nítorí pé Lagos State Government fúnra wọn, àwọn náà set up panel of inquiry. A ṣe tribunal exit fún ọdún 9. Nígbà tá a parí ẹ̀ ní year two thousand and ní 2011 na parí tribunal. Nígbà tá a parí tribunal, gbogbo ìdílé tó ń lé àwọn tó ń rò pé àwọn lẹ́tọ̀ọ́, gbogbo wọn ló wọ ló gbé ìwọlé. Àwọn tá a gbé ìwọlé, Oṣòdì Tápà gbé ìwọlé báwọn lẹ́tọ̀ọ́ láti jọba. Oníkàkú sọ ti tán ẹ̀, ó lè gbé ìwé lẹ̀. Àbálọ àbábọ̀, report tribunal ti jáde. Nígbà tí report tribunal jáde, report tribunal jẹ́ kọ́mọ̀ ìpè Olùṣí Onígbẹ̀sà nìkan ló lẹ́tọ̀ọ́ àtijọba. Wọ́n dẹ̀ ní ẹ̀ka méjì tí mo dárúkọ lẹ́ẹ̀kan, Agẹrẹgúdù àti Akínọ̀wọ̀, pé kí Agẹrẹgúdù kọ́kọ́ lọ jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, tó bá ti wá ṣe tán, kó padà sórí kọ́ máa rotate ẹ̀ pẹ̀lú Akínọ̀wọ̀.
Ìyẹn ní pé láìpẹ́ láì jìnnà, Ọba máa dé nílò
ọba máa dé. Ewu tó wá ní ọba náà dúró ni pé ìyẹn mo fi ń sọ̀rọ̀ tẹ̀. Ìlú yìí ó ti gbé àwọn èèyàn kan, wọ́n á padà sọra wọn dọ̀tá ìlú náà. Tribunal report yìí, wọ́n challenge ẹ̀, wọ́n ní kò táwọn lọ́wọ́, wọ́n lọ sí high court. Wọ́n gbé Lagos State Government lọ sí high court pẹ̀lú àwa tí ó favour àwọn ìní wọn. Wọ́n lọ sí appeal, àwọn ìní wọn. Wọ́n lọ sí Supreme Court, àgbà judgement wọn lórí Supreme Court. So nísìnyí báyé sọ yìí, ẹ bó o bá kí n ṣe ọmọ ẹbí Olùṣí Onígbẹ̀sà, nínú òfin Nàìjíríà, àti tó bá tún adájọ́ ẹ̀ lọ́rùn, ó lè jọba nínú Òṣòdì. So ọba ìlú Òṣòdì ti dé tán, wọ́n kàn ń da wọ́n.
Ṣe ti gbọ́ ìwọ̀nba tí mo yìí máa play bẹ́ẹ̀ nìyẹn. MC kò lè mọ̀ wípé iṣẹ́ ń lọ lórí situation ọba jíjẹ. Tó bá fi dádìdà tèmi, èmi á advice ẹ̀, ó jẹ́ sí mi ó kúkú owó tí bí you know. Eh? Now wọ́n ní MC ò ẹ ti gbọ́ lẹ́nu àwọn family gangan tí wọ́n fẹ́ jẹ ọba. Wọ́n ní wọ́n ti wà lórí processing ọba already. So gbogbo information tán ní MC sanwó fáwọn tí mo sọ, àwọn Monsuru yìí tí ó jẹ́ ìkan lára àwọn Lagos State Park and Garage Management, tí ó jẹ́ zonal, one of the zonal kíní wọ́n bẹ̀ tí MC fi ṣe, tí wọ́n ní wọ́n ṣiṣẹ́ láti support MC, tó ń sọ oríṣiríṣi káàkiri. Wọ́n ní kẹ́ má gbọ́, wọ́n ní kẹ́ má believe ẹ̀. Tinubu ò approve anything. As a matter of fact, àárín Tinubu àti MC Ògùn kò ń ṣe Tinubu nìkan, gbogbo Tinubu family, because MC ló kọ̀ sí ẹ̀. Kí ẹ má ṣì mí gbọ́, MC, ìwọ ló kọ̀ sí ẹ̀. Now, MC, ìjọ rántí Quadri? Ó ti ṣaláìsí nísìnyí o. Báwo lójú ẹ̀ ṣe fọ́? Kí ló fọ́ lójú? Torí wọ́n sọ débi wípé ìdí tí mo ṣe ń sọ àwọn nǹkan báyìí, mo rí one of your video tó ti sọ, tó ń ṣépè wípé tó o bá ever bá tèèyàn jẹ́ rí, ìjọ yẹn tó dẹ̀ ṣe kinní yẹn tó ń gbé jáde, ọ̀pọ̀lọpọ̀ ló bá ìfàṣẹ sí. Ẹ máa rò kẹ́ tó sọ̀rọ̀, ẹ máa rò ó, máa search mind ẹ, heart ẹ, kẹ́ tó ṣe anything. MC ṣó ìrántí Quadri? Quadri ti jẹ́ Ọlọ́run nípè báyìí o. Mi sọ wípé ìwọ ló pa ò, rárá o, bọ̀ báwo lójú ẹ̀ ṣe fọ́? Torí wípé ràbàràbà ojú fífọ́, ìrònú àti everything, òun ló padà pa Quadri, tó já sí wípé àwọn ẹbí ibi tí ọ̀rọ̀ ọba tí ó ti di kò sọ́ba lóṣòdì gbádéwọ̀lú tó fi dé. Kíkọ̀ sáré brief ẹ̀ fún wa. Ní ìgbà tí àwọn ẹbí Onígbẹ̀sà yìí tí wọ́n rí wípé wọ́n jọ wà ọ̀pọ̀lọpọ̀ àti Quadri, wọ́n jọ wà pẹ̀lú MC papọ̀, wọ́n jọ wà into group and all this thing like that. So nǹkan dẹ̀ ń lọ, nǹkan ṣẹnu re, gbogbo ẹ̀ ń gbọ́ gbójú ọwọ́. Okay, MC became popular, very very popular. Gbogbo ẹ̀ dẹ̀ ń jọra wọn. So wọ́n wá ń pe Quadri yẹn, toró wá láti àwọn Àgàdàgúdù yẹn family, wọ́n wá ń pe Quadri yẹn ní bàbá ọba. Bàbá ọba yẹn, Quadri yẹn àti MC wọ́n close gan ni gan ni. So wọ́n wá pè ní bàbá ọba pẹ̀lú closeness àti later tó yí, wọ́n wá rí wípé MC ti wà connected to Tinubu, tó tún ti wà pẹ̀lú àwọn A lot of politicians ni wọ́n wá wò pé ok, nígbà tó ti wà connected báyìí, tó dẹ̀ ti mẹ́nu bẹ̀, táwọn èèyàn dẹ̀ ti mọ̀ pé MC Olúlu ó pọ̀ nígboro, ó pọ̀, wọ́n ní ó yá, bá wa lo influence ẹ̀, kó máa bá wa ṣe kí ni àwọn property tó wà ní Òṣòdì tí kó máa tà. Tó bá ti owó, máa bá wa gba owó, tó bá tà, máa gbowó, kó máa gbé owó yẹn, kó máa send ẹ̀, kó máa wá fún wọn, kó wá deliver fún wọn. Of course, MC agreed and ó ṣe ní ẹ̀kíní, ó deliver, ẹ̀kejì, ó deliver. That was the last time MC ever deliver owó fún wọn mọ́. Now wọ́n wá tún wá lọ bá wípé okay, as it is, àwọn ọmọ bẹ́ẹ̀ ó lè help wọn pé wọ́n fẹ́ install ọba sí Òṣòdì. Ìyẹn lọ́dún náà lọ, kò ń ṣọ̀rọ̀ àná ni mo sọ wò pé okay, yá wa ní owó, owó pọ̀ lọ́wọ́ wa, yá wa ní ₦25 million, àwọn máa fún ẹ padà kí wọ́n fi ṣe gbogbo processing ọba àti everything. Wọ́n ní ìyẹn ni MC gbọ́ pé à ẹ̀yin tẹ́tí ẹ̀ wá fẹ́ jẹ ọba gan-an, ẹ̀ tí ẹ̀ wá lówó tá à ń wí yìí, ó bá lówó lè jọba. Ibi tí wọ́n ní MC ti change ẹ̀ mọ́ àwọn family lọ́wọ́ nìyẹn o. And this family, wọ́n wà ní Ìsọlọ̀. So wọ́n ní bí MC ṣe bẹ̀rẹ̀ ní àtìgbà yẹn, kò fún wọn lówó mọ́, ó kójú sókè, even gan ó treat fuck up Quadri. Wọ́n níbi tí MC ti bẹ̀rẹ̀ sí ní lọ máa bẹ̀rẹ̀ sí ní tẹ button yẹn pé òun fẹ́ jẹ ọba yẹn. Nígbà tó jẹ́ pé yìí tẹ lẹ́tọ̀ọ́ sí orí adé yẹn, ẹ ò lówó tẹ fẹ́ fi finance ẹ̀, báwo lè fẹ́ jọba? Òun tó ṣe tóun fi máa yá yín ní owó yẹn, wọ́n á kúkú lò fúnra lára òun tóun dẹ̀ mọ́ àwọn politicians tí T-boy, bàbá T-boy dẹ̀ ṣì wà ń bẹ̀. Kí ní yìí ó máa fit o. Ibi tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ kò sọ́ba lóṣòdì, Olú Ọmọ ló wà níbẹ̀ lọ́dún tó ti pẹ́, àbí of tí ò tí pẹ́ jìnnàjìnnà náà, bí how many years sísìn, ẹ bá gbọ́ tí K1 kì í gbádéwọ̀lù, kò ṣe K1 nìkan, gbogbo everybody ni. Tó bá ti rí MC, wàá máa gbọ́ gbádéwọ̀lù tíá, gbádéwọ̀lù, gbádéwọ̀lù. Ibi tí ọ̀rọ̀ yẹn ti wá nìyẹn, like that, like that. Anyway, mi ní fẹ́ kí fídíò yìí kó ṣe kí ni, kó gùn jù. Now, MC, mo kàn fẹ́ tún fún ẹ ní advice ni. Ọlọ́run ní jẹ́ kí nǹkan worse jù báyìí lọ fún ẹ. O ti make enough owó, invest ẹ pẹ̀lú orí pípé. Owó gan tó ń dá wàhálà lẹ̀ tán ní kó wá ṣ' account àbí kó wá dá balance padà yìí báyìí sìn, tí wọ́n torí ẹ̀ gbé sanlé ẹ lọ́rùn, tí gbogbo ẹ lọlẹ̀ yìí, wọ́n á treat fuck up MC. Àwọn tó ń bá ta yẹn ò lè jẹ ìwọ náà dẹ̀ mọ̀. Ìwọ tó o bá love MC, má mú èmi lọ́tà pé MC kò bá sọ̀rọ̀. Àwọn tí boy daddy ẹ tó o lọ bá tayò, irú ayò tó o ta yẹn o ò lè jẹ wáyé tí wọn náà ṣe behave bẹ́ẹ̀ yẹn. Ṣé wàá fẹ́ gbé MC? Mo dẹ̀ máa sọ kí ní tipẹ́tipẹ́ lára àwọn tó kó sọ́dọ̀, àwọn ọmọ union, àwọn brothers yẹn, tí anything tó bá ní problem lẹ́ni, wọ́n máa bójú ẹ̀ jẹ́ gan ni o. Ah, wọ́n á bójú ẹ̀ jẹ́, wọ́n á bẹ̀ yẹn jẹ́. You know why? Wọ́n lò nice sí wọn. Gbogbo ìgbà tó fi ń ṣe làwùlàwù tó yẹ kó o ya owó náà fáwọn náà, wọ́n ní àwọn obìnrin nìkan ló kàn ń kówó fún o. Wọn obìnrin kan náà, àtìyàwó lé, àti single, àti double, àti triple, àti anything, gbogbo ẹ̀ jíjẹ náà. Wọ́n ní àwọn brothers yẹn ò nice sí wọn rárá, ò kí ń ya paper fún wọn. Wọ́n láwọn obìnrin nìkan ló máa ń kó kiri and all this thing, they like paparazzi. A lot of information nípa ẹ̀. Àwọn èyí tí mo rò ní tí mi lè sọ, no, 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 no. Àwọn eléyìí kò lè fi kó learn lèmi ṣe ń yọ àwọn eléyìí fún ẹ bẹ́ẹ̀, àbí kò yẹ báyìí? Ẹ̀yin tẹ́ bá wà mọ̀, ẹ bá mi pe MC Olúọmọ, ẹ bá mi bá sọ̀rọ̀. Ìwọ̀nba owó tó wà, is either of the two nínú kó return mọ́ ẹ bá ẹ pò. Wọ́n á treat fuck up ẹ láyé, wàá gbọ́ lọ́rùn. Tinubu family lásán pa ẹ̀. Tó o bá mẹ́rin ògbóhùn erin, tó o bá mọ̀sá òjìyàn lọ́bẹ̀, kí ló ń ṣe ẹ́ tó tún ti wà lórí power ẹ ló ṣó ti fẹ́ gbọ́? Ṣèyí Tinubu ni our next youth minister. Ọmọ ó jẹ́ kápálẹ̀, ó lè jẹ́ o, MC ò lè jẹ́. Kó má dẹ̀ lọ lose jù. Báwo ló ṣe fẹ́ ṣe nísinsìnyí? Báwo ni ọ̀rọ̀ tó wà nílẹ̀, báwo lèèyàn mẹ́ta ṣe fẹ́ dúró ní méjì méjì? MC, mo wọ́n nù ẹ́, mo ní kó o rọra ṣe báyìí, kó o wálẹ̀, kó o gbọ́ ọ̀rọ̀. Wọ́n ní lára owó yẹn bẹ́ẹ̀ pé gbogbo property tó lọ rà sí Banana Island àsọmọdàtì, gbogbo ẹ̀ náà máa gbèsè ààyè. Anyway, mi ì fẹ́ kí fídíò igun jù bẹ́ẹ̀ ni mo ṣe sọ.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ MC dáadáa, tẹ́ẹ̀dẹ̀ ti jẹ́ nínú epo ẹ̀ o, nínú owó ẹ, kò ń ṣe ẹ̀yin oil finger o. Ẹ má hùwà oil finger fún MC o. Pray for him. Kò ṣàìsàn, nǹkan burúkú ò ṣẹlẹ̀ sí o. Ṣùgbọ́n ìwọ náà mọ̀, ìwọ tó ń gbọ́ mi, ìwọ náà ń gbọ́ pọ̀ létí ẹ̀, like 2, 3, 4 years MC ó lele gan ni. Ah, gàràgàrà yẹn pọ̀, girigiri yẹn pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ sọ fún mi nínú union bẹ́ẹ̀ tán náà ń pè àkíyèsí ẹ̀ sí kó o bì ká mi dà wípé má gbé parí ohun tó ń tán lọ́dún eégún, gbogbo ẹ̀ máa tó ká lójú ẹ̀ wà. Wọ́n ló gbọ́. Here we are, MC sórí bóyá ń lọ báyìí, ó ti kú ọ nìkan, ó tó bẹ́ẹ̀ kó ṣe làwùlàwù mọ́, kó o lè mọ̀ wípé information ẹ pọ̀ létí mi gan ni. Ṣó mọ̀ ipá àwọn ọba wọn pè ẹ́ sáàárín àwọn ọba kan ní Lagos State, wọ́n fi ẹ́ sáàárín. Ó mọ̀ wí jẹ́ ẹ̀ gangan gan náà fẹ́ ṣe kinní ẹ̀ fún ẹ̀. Wọ́n yẹ ẹ̀bẹ̀ pọ̀ náà ní wọ̀. So gbogbo làwùlàwù tó ń ṣe lórí social media, wọ́n padà fi gún ẹ lójú. MC, ó pọ̀, information pọ̀ létí mi, ó pọ̀ bọ́mí ìdẹ̀ ètì ẹ o. Máa gbọ́ràn, ẹ jẹ́ ká máa fi nǹkan kẹ́kọ̀ọ́. Ìwọ náà tó àmọ́ ipò tó bá wà lọ́wọ́lọ́wọ́, tó rò wípé ibi tó wà yẹn ẹ bóyá máa rí for life nìyẹn. Rárá, ilé ayé ò rí bẹ́ẹ̀. Ìwọ̀nba ni, take things easy. Tó o bá bára ẹ ní ipò tó o expect láyé, máa rántí wípé àwọn kan ti wà nínú ipò yẹn kó tó ṣòfò, kí àyè tó wà fún ìwọ. Ìwọ náà tún ì máa ṣe tiẹ̀, wàá tún ìkú ẹlòmíì à take over. Ṣùgbọ́n ìgbà tí wọ́n wà bẹ́ẹ̀, bó o bá ṣe ṣe, ó máa máa linger forever lọ́kàn àti létí gbogbo àwọn èèyàn. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Tó ṣe rí lórí ọ̀rọ̀ MC, ó máa long díẹ̀, a máa ṣe show gan ni, a máa ṣe show gan ni. But I am using this opportunity, gbogbo yín tẹ́ ẹ bá lá oil finger, ẹ ọwọ́ epo, ẹ̀yin ọlọ́wọ́ epo, ẹ má kàn dànù mọ́, ẹ má dànù, ẹ má pàtì o, torí tí MC ti bá of lélẹ̀ ti lélẹ̀ o, ó ti lélẹ̀ fún lélẹ̀ of Lagos o. I don talk am, make una leave lele for lele, make MC dey lele dey go. MC ló fi lele anymore o. Eh? Wọ́n ti káṣan ẹ̀, wọ́n ti bomi sí iṣan, iṣan ti rọ̀, wàhálà ti dé. Lọ bẹ́ sí T-boy family. MC, ta ló gúnyán fún ẹ tó lọ́bẹ̀ òṣòro? Ìwọ náà, owó yẹn ti pọ̀ jù, ó pọ̀. Ẹ ẹ kò dẹ̀ bá bomi sí yẹn for life. Anyway, mo sọ yìí, mo dúró ná. Bá mi drop message ẹ sí abẹ́ comment. Má sì gbàgbé láti bá mi share show yìí. Kódà mo bẹ̀ ẹ́, bá mi pín ètò yìí, share dọ́dọ̀ MC àtàwọn tó bá rò wípé ó yẹ kí wọ́n gbọ́. Má gbàgbé láti support iṣẹ́ tèmi o. Subscribe to my YouTube channel. Kí ló dé? If you no subscribe, wetin I do you na wetin you gain? Come on, subscribe jàre.